Wá Kọ́ Yorùbá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Níbikíbi tí ẹ ó ti máa wò mí ní wákàtí, ṣé àlàáfíà ni ilé àti ọ̀nà yín wà? Ẹ̀yin akẹ́kọ̀ọ́, mo kí yín o. Ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ orí ìkànnì Wá Kọ́ Yorùbá, ẹ ṣeun gan. Mo lérò wípé ẹ ti ń kọ́ ẹ̀kọ́, ẹ sì ti kọ́ ẹ̀kọ́ lórí ìkànnì Wá Kọ́ Yorùbá. Lórí ìkànnì yìí, à ń kọ́ ara wa ní èdè àti àṣà ilẹ̀ Yorùbá ní ìpele ìpele, díẹ̀ díẹ̀ díẹ̀. I welcome you to my channel. Welcome to my channel, Wá Kọ́ Yorùbá. If this is your first time, I want to welcome you specially. Please watch this video to the end. Please send it to someone who wants to learn Yoruba language. And please give it a thumb up. Ẹ jẹ́ á lọ ní ohun tí a ó kọ́ wa lónìí. Òǹkà ni àkọlé ohun tí a fẹ́ kọ́ wa lónìí. Òǹkà tí mo sì fẹ́ kọ́ wa, mo fẹ́ fún wa ní àwọn ìmọ̀ àmọ̀ràn díẹ̀díẹ̀ àti àwọn ọgbọ́n tí a lè lò láti kọ́ òǹkà Yorùbá dáadáa. Ẹ̀yin tí ẹ ò bá ì tí wo ìkànnì mi, tẹ́ ẹ tí wo fídíò tí mo ṣe láti ọ̀kan tàbí ení títí dé 40, ẹ lọ wò ó. Màá fi sí ìsàlẹ̀ níbi comment níbi tí a ti ń fohùn ránṣẹ́ síbí. Ẹ̀yin tí ẹ tí wò, kẹ́ lè lọ wò ó. Ṣùgbọ́n kí a tó lọ, mo fẹ́ kí ẹ fi àfiyèsí sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Lé àti dín. Lé àti dín. Lé is addition, àròpọ̀, àròpọ̀. Dín is minus, subtraction. You minus dín, dín, lé, addition. You will understand. Ṣé ó ti yé yín? Lé ni wípé o fi ń kún, dín ni pé ò ń yọ kúrò. Ohun tí ẹ ó tún fi àkíyèsí bí a ó ti máa kọ́ àwọn òǹkà tòní ni àádọ́ àti ọgọ́. Àádọ́ àti ọgọ́. Ọ̀nà tí ẹ ó fi mọ̀ ni wípé ohunkóhun tí ẹ bá ti rí àádọ́ is the odd number. Èyí tí ẹ bá ti rí ní ọgọ́ is like the even number. Ọgọ́, ọgọ́, àádọ́. And another tip is that when you get from one, if you are saying 111, 112, 113, 114, all those numbers, they are lé, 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 which is adding, adding, adding. You are adding it up to the number before. Now, when you get to 5, either 105, 35, 45, anything 5, when you get to that level, it's going to be dín from the number you are about to get to. Tí ẹ bá ti kúrò lórí ọ̀kan títí dé mẹ́rin, ẹ máa lo lé, lé, lé. Tí ó bá ti gun orí márùn-ún, ẹ ó máa lo dín, dín, dín. From 50, so I'm going to count from 50 to 200. Then I will give you some numbers in between. Mo máa kà láti 50 títí dé 200. Láì ní àárín rẹ̀, mo wá fi bí ẹ ó ṣe máa kà á sí díẹ̀díẹ̀. Ó dára. 50, 50. 60, 60. 70, 70. 80, 80. 90, 90. 100, 100. 100, 100. 110, 150. 120, 160. 130, 150. 130, 150. 140, 40. 150, 150. 160, 160. 160. 170, 190. 180, 190. 190, 190. 200. We are not going to use ọgọ́. Don't ask me why. Ẹ má béèrè o. Bí àwọn bàbá wa bí wọ́n ṣe kọ́ wa ní èdè òǹkà ní èdè Yorùbá nìyẹn. 200, igba. Igba ní 200. Why are we using ọgọ́? When you hear, for example, 120, fún àpẹẹrẹ, 120, ogún lọ́nà mẹ́fà, that is 20 in six places. 20, 30, 40, 50, I mean 20, 40, 60, 80, 100 and 120. Ogún lọ́nà mẹ́fà. Ṣó yé yín? Tẹ bá dẹ̀ wá gbọ́ 100, ogún lọ́nà mẹ́sàn-án. Ṣó yé yín díẹ̀díẹ̀ bí mo ṣe kọ́ yín? Now, if you want to say 110, like I said, àádọ́fà. Now someone will want to ask, so how do I say 100 and 111? 111 is mọ́kànléláàádọ́fà. Mọ́kànléláàádọ́fà, that is one is extra that is added to àádọ́fà. Mọ́kànléláàádọ́fà. 112, méjìléláàádọ́fà. 113, mẹ́tàléláàádọ́fà. Mẹ́tàléláàádọ́fà. 114, mẹ́rìnléláàádọ́fà. Mẹ́rin ó lé ní àádọ́fà. 115, just when you get to 125, 135, 145, márùndínlọ́gọ́fà. That is 5 out of 120, because 120 is 120, ogún lọ́nà mẹ́fà. Ṣé ó ń yé yín? 110, àádọ́fà, ọgọ́fà, àádóje, ogóje, àádọ́jọ, ọgọ́jọ, àádọ́sàn-án, ọgọ́sàn-án, àádọ́wàá, igba, and that is 200. Are you going to practice? Níbí la ó dúró sí ní tòní. Wọ́n bá sì tún gbé àwọn òǹkà ńláńlá náà wá fún yín. Àwọn ọgbọ́n yìí, ọ̀nà yìí náà lẹ ó fi kọ́ wọn. Ní ìlà ó parí ẹ̀kọ́ ti òní sí. Mo lérò pé ẹ kọ́ nǹkan lónìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa. Ẹ sì má gbàgbé láti fi fídíò yìí ránṣẹ́. Ẹ má gbàgbé láti fi ọwọ́ sókè. Nígbà tí a ó tún ṣe fídíò mìíràn, mo fẹ́ sọ fún yín pé ẹ ṣé o. Ó dàbọ̀. Ẹ ṣeun.